Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tẹ bá sọ pé ẹ lè bùgá olólóló bùgá o bùgá, tẹ bá sọ pé ẹ lè bùgá ẹ, Honourable Gbàjàbíàmílà, ẹni tó jẹ́ agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin Àpapọ̀ pátápátá tilẹ̀ wa, ó ti pé tí gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ bá pé ẹ̀ ń bùgá nínú ẹgbẹ́ òṣèlú tí ẹ̀ ń ṣe, ẹ̀ tẹ́yìn kan bá ń pé ẹ lè bùgá, àwa ti ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jàgàbá Bọ̀kù, òun làwa ṣe ń bùgá, bẹ́ẹ̀ ló ṣe ń fi ẹsẹ̀ rajó. Nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí, tí ẹ bá rí bí Fẹ́mi Gbàjàbíàmílà bí ó ṣe mú ijó ọ̀hún lẹ́sẹẹsẹ, mo lè pé kò sí ìsòǹtọ̀hún tó fẹ́ jó irú ijó yìí rí látìgbà tí wọ́n ti ń ṣe Bùgá Challenge. Ẹ jẹ́ kí a jọ wo fọ́nrán yìí, kí a jọ rí bí Honourable Gbàjàbíàmílà bí ó ti ṣe ń jó bùgá yìí, tó ń sọ pé bùgá o, olólóló bùgá o, tí ó mú un ní pẹrẹwu. Nínú fọ́nrán yìí lẹ́ẹ̀tì rí tí gbogbo èrò tí wọ́n pè bò ó pìtìmù, tí wọ́n sì ń pàtẹ́wọ́ fún un nítorí bí ó ṣe fi yóò ń fakọyọ.
Bùgá wa fẹ́ mọ́ bùgá o. Olólóló bùgá wọ́n ṣe. Oyè ká olólóló. Olólóló bùgá oyè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.